Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ kú ìrọ̀lẹ́ níbi gbogbo. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ ṣé, ẹ kú ìgbádùn ètò yìí o, àwa gan ń gbádùn yín. Èmi a máa ní ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan ká ẹ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà. Orí ìwé táǹkà náà la wà wá àti kúrò níbẹ̀. Ògbójú ọdẹ nínú igbó irúnmalẹ̀, eléyìí tí alàgbà D.O. Fágúnwà kọ. Mo máa ń sọ wípé àwọn Nelson Publishers wọ́n ṣe àtúntẹ̀ rẹ̀. Bọ̀ níléeṣẹ́ Dayọ̀ Agboola Radio TV, à ń kà á jáde fún ìgbádùn wa. Ẹ máa bá wa ká lọ. Ògbójú ọdẹ nínú igbó irúnmalẹ̀ tí alàgbà D.O. Fágúnwà kọ. Ìwé yìí a ti ka díẹ̀ níbẹ̀, a ti ka orí kìíní, a ti ka orí èkejì. Nígbà tá a fẹ́ parí orí èkejì níjẹjọ, ṣé ìgbàgbé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lè bá wa pé. Ṣé bí irọ́ tí ọ̀rẹ́ àkàrà oògùn pamọ́ wípé òun ló jí ajá ọba, ajá tọ́ba fẹ́ràn jù, ajá tí wọ́n fi ta lọ́rẹ lọ́jọ́ tó gorí oyè, ẹni tímọ́tímọ́ tó súnmọ́ àkàrà oògùn jù, olómà parọ́ mọ́ wípé àkàrà oògùn ló gbé ajá o. Ìdí nìyí tínú fi bí àkàrà oògùn tó fi mú ọ̀bẹ aṣọ́rò rẹ̀ tó fi gún pa àti àwọn àgbààgbà tó wà nílùú. A rí wípé nǹkan tákàrà oògùn ṣe yìí ó ti bí àwọn ọ̀dọ́ ìlú nínú jù bí wọ́n ṣe lọ ká mọ́lé lọ́jọ́ kejì, tó ṣe wípé ká tó mú ká tó lọ ká mọ́lé wọ́n ti gbẹ́ ihò kalẹ̀ tí wọ́n fẹ́ rì mọ́ lóòyẹ̀. Bí wọ́n ṣe na àkàrà oògùn tí wọ́n di gbogbo ẹrù rẹ̀ tí wọ́n gbé ó di àárín ọjà, bí wọ́n ṣe ki àkàrà oògùn mọ́ nínú ọ̀sà tí wọ́n kó yèèpẹ̀ bó títí tó fi dí ọrùn rẹ̀, tó ṣe pé orí àkàrà oògùn nìkan lèèyàn lè rí níta. Ṣùgbọ́n ọba Ẹlẹ́bùrú kẹ́mọ̀ tún gbọ̀nà àrà mi ọmọ tún yọ àkàrà oògùn o. Ó ṣàlàyé bójò yìí ṣe bẹ̀rẹ̀, tójò yìí bẹ̀rẹ̀ látàárọ̀ títí di ọ̀sán gangan, tó ṣe pé orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀, orí ẹ̀ ló dálé, tó jẹ́ pé òjò náà tó wá ṣe àkàrà oògùn lóore ni.
Tó ṣe yọ kúrò nínú ọ̀fìn táwọn aráyé jù sí. Á rí wípé ìyà tó jẹ Àkàrà Oògùn kò mọ ní kékeré. Bákàrà Oògùn ìgbà tó sú, bó ṣe fi ẹkún pè ìyá rẹ̀, tó ṣe wípé ìgbà tákàrà Oògùn tiẹ̀ kọ́kọ́ yọ kúrò nínú ìsà, tó ń lọ, tó ń lọ, tó bọ́ ọmọbìnrin míì pàdé, ọmọbìnrin tó bá pàdé nínú ihò táwọn ẹran kú sí, tákàrà Oògùn sá lọ, ìyẹn tó gbé wọlé, ó tún nífẹ̀ẹ́ rẹ̀. Bí ìyẹn tó ṣe sọ pé orí tó ń fọ́ òun, tákàrà Oògùn ní kóun ó pe ògèdè kó pọ̀fọ̀ lé lórí kórí fi san, tí ìyẹn tó kú mọ́ lọ́wọ́. Gbogbo àwọn tán jọ ń gbénú ihò náà tí wọ́n tún kú. Tó bá ṣe pé kàkà kéwé àgbọ̀ndẹ̀ ni fún Àkàrà Ògùn sí pele ló tún ń pele sí i. Ìyẹn ló fà á tákàrà Ògùn fi fi ẹkún ńlá tó fi pe ìyá rẹ̀ pé àtọ́mọ wò ó níran ni. Tẹ̀sí mọ̀ wípé wọ́n ní abiyamọ ń gbẹ́kọ̀ ẹkún ọmọ rẹ̀ kó má ta tí wéré. Èyí náà ló mú kí ìyá Àkàrà Ògùn ta tí wéré ní ọ̀run tó wà, tó ṣe wá yọjú sákàrà Ògùn, tó sì ṣe ọ̀nà àbáyọ fún un. Tákàrà Ògùn fi yọ, tó fi ṣàlàyé fún Àkàrà Ògùn pé lílọ tó ń lọ o, yóò bá ọdẹ mìíràn pàdé, ọdẹ tó náà ti sọnù. Èyí ló fa ìrìn àjò Àkàrà Ògùn àti Lámọrín tí wọ́n ṣe pàdé ara wọn. Fáfàní ẹ̀yin tẹ́ lè bá wa pé níjẹjọ, ó ní mo ṣe rọra ṣàlàyé díẹ̀. Bọ́tẹ́ ẹ bá fẹ́ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́, pàápàá ẹ̀yin tẹ́ bá wa pé láti bẹ̀rẹ̀, ẹ bá lọ sórí YouTube, ẹ ṣáà rọra táìpù Ọláìdé Ọ̀rọ̀pọ̀ on Àyọkà, á gbé gbogbo ẹ̀ jáde fún yín láti bẹ̀rẹ̀ ìwé yìí, láti àkórí àkọ́kọ́, Àkàrà Ògùn àtàwọn òbí ẹ̀, á gbé gbogbo ẹ̀, á ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ má yí kúrò o. Dayọ̀ Agboola Radio TV náà ní kẹ́ ẹ ṣí sí. Tó bá ṣe pé ẹ̀yin ti fẹ́ lọ sùn bí àwọn èèyàn mi ní Nàìjà, ẹ rọra fẹ̀yìn lé bẹ́ẹ̀dì kẹ́ ẹ máa gbọ́ wa lọ. Tó bá ṣe pé ẹ̀yin wà níbi iṣẹ́ ni, ẹ máa jẹ́ aládùn ètò yìí so. Ẹ mo sọ pé àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ẹ fi kalẹ̀ sí, ẹ wá nǹkan fìdílé, ẹ̀yin ẹ tún fìdílé nǹkan, ó yẹ ẹ máa gbádùn tòní lọ. Ẹ ṣé. Àkàrà Oògùn àti Lámọrín, eléyìí tá a máa bẹ̀rẹ̀ lénìí, àkórí rẹ̀ ní Àkàrà Oògùn àti Lámọrín. Ẹ máa bá mi ká lọ. Nígbà tí ó tó bíi wákàtí kan, mo jáde láti inú ihò yìí sí gbangba. Mo mú òkúta nì, mo fi sínú àpò ọdẹ mi, nítorí láti ìgbà tí ìyà ti bẹ̀rẹ̀ sí jẹ mí yìí, ìbọn mi àti àpò ọdẹ mi kò kúrò lọ́wọ́ mi. Jíjáde tí mo sì jáde náà, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lámọrín ni mo bá pàdé. Ọkùnrin náà ti ṣìnà sí aginjù ìgbẹ́ yìí láti ọdún 3. Nígbà tí ó sì rí mi, ó yọ̀ dé ìmùdùnmúdùn tí ń bẹ nínú egungun rẹ̀, nítorí pé aládùúgbò mi ni ó jẹ́ ní ilé. Èmi àti Lámọrín kí ara wa, olúkúlùkù sì sọ ohun tí ojú rẹ̀ ti rí sẹ́yìn. Ojú mi kò rí nǹkan lára ti Lámọrín, nítorí ó pẹ́ tí òun ti ṣìnà tí kò sì tíì fi ojú kan ilé. Àwa méjèèjì jùmọ̀ ń lọ, a sì dé ojú odò kan. Bí a ti bẹ̀rẹ̀ sí odò yìí tọ̀ ni a rí ọkùnrin títóbi kan níwájú wa. Ó gbé àpò ńlá kan kọ́ apá, ó sì wà ní ìhòhò gidigidi. Lọ́wọ́ rẹ̀ ni a rí orí kìnìún ńlá kan tí ó ń jẹ ẹ́. Bí ó sì ti rí wa, ó sọ orí kìnìún náà sílẹ̀, ó ń bọ̀ lọ́dọ̀ wa. Wéré Lámọrín ké. Ó sọ fún mi pé ire yá. Nígbà tí mo sì béèrè ìdí rẹ̀ tí ó fi sọ bẹ́ẹ̀, ó wí fún mi pé ọkùnrin tí èmi ń wò ní Ìjàmbá ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ni ó sì bí àdánù tí máa gbé ilé ilé kò rí jẹ kò rí mu. Bẹ́ẹ̀ ni a bá ẹsẹ̀ wa sọ̀rọ̀, òun náà sì sátẹ̀lé wa. Láìpẹ́ n kò rí Lámọrín mọ́, n kò sì gbúròó Ìjàmbá. Mo yára ságun igi kan lọ, tèmi ti ìbọn àti àpò ọdẹ mi. Mò ń wo ìgbà tí wọ́n gbúròó ọ̀kan nínú wọn. Kò tí ì pẹ́ tí mo dé orí igi yìí tí mo rí Ìjàmbá tí ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. Ó ń wo ìhín wo ọ̀hún, ó ń wá wa kiri. Nígbà tí ó dé ọ̀kánkán ọ̀dọ̀ mi, ó bẹ̀rẹ̀ sí í sọ báyìí pé, "Èè, orí mi, èè, orí mi, àwọn kòkòrò sísanra yìí lọ gbáà. Kí ni n ó jẹ̀sùn lónìí o, orí mi?" Bí ó ti sọ báyìí tán, ó gbé ojú wo òkè, ó rí mi.
Inú rẹ̀ dùn, ó sì na ọwọ́ rẹ̀ gígùn nì, ó mú mi, ó sọ mí sínú àpò rẹ̀, ó gbé mi kọ́ apá, ó ń lọ. Mo dákẹ́ gbáà, ṣùgbọ́n ìbọn mi ń bẹ lọ́wọ́ mi nínú àpò rẹ̀. Mo fi ọta ńlá sí ìbọn náà, mo sì kì í dáadáa. Mo gbé e tí mò ń sinmi. Nígbà tí mo sinmi tán, mo yìn ín lù ú ní àtàrí, ó sì ṣubú lulẹ̀, ó kú. Bẹ́ẹ̀ ni mo rí ẹ̀yìn ọkùnrin tí ń jẹ́ ìjàmbá yìí, mo sì ké sí Lámọrin. Nígbà tí ó dé, inú rẹ̀ dùn púpọ̀ láti rí i pé ìjàmbá ti wó lulẹ̀ bí igi. A lọ sí ibùdó tí Lámọrin ti pa, ibẹ̀ ni a sì sùn ní ọjọ́ náà. Bí a ti wá oúnjẹ tán ní alẹ́ ọjọ́ náà tí a fẹ́ jẹun, ní ọkùnrin gígùn kan dé, ó kí wa, ó sì jókòó, ó ń bá wa jẹun. Rírí tí mo rí ọkùnrin náà ni mo ti mọ̀ pé iwin ni. Nígbà tí ó sì bu bí òkèlè méjì lára oúnjẹ wa, oúnjẹ bùṣe. Eléyìí bí mi nínú, mo sì rọra gbé apẹ fífọ́ tí a fi ṣe ààrò tí ó sì gbóná girigiri, mo là á kọ́ lọ́rùn, ó dìde ó sì ké lọ. Nígbà tí ó di ọjọ́ kejì, a bá ìkòkò náà lọ́rùn ìrókò kan, ṣùgbọ́n bí ìkòkò ọrùn ọkùnrin ti ṣe dé ọrùn igi yìí, gbogbo rẹ̀ yà mí lẹ́nu. A sùn lálẹ́ ọjọ́ yìí. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì, èmi àti Lámọrin kí ara wa, a jẹun, a gbé ìbọn wa, olúkúlùkù sì bá tirẹ̀ lọ, à ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀ ni mo rí ọkùnrin ẹlẹ́sẹ̀ kan. Ó sùn sí ìhà igi kan, ó fi ọ̀pá rẹ̀ tì. Mo rọra lọ sí ibi tí ọ̀pá náà wà, mo dì í mú. Mo fẹ́ rọra mú un kúrò ní ọ̀dọ̀ rẹ̀ kí n wá wò bí yóò ti ṣe rìn nígbà tí ó bá jí. Ṣùgbọ́n bí mo ti fi ọwọ́ kan ọ̀pá náà ní nǹkan kan ké láti inú rẹ̀ wá. Wéré, ọkùnrin yìí sì jí. Ṣùgbọ́n kí ó tó paradà tán, mo ti mú ọ̀pá sá lọ. Mo dúró lókèèrè, mò ń rẹ́rìn-ín pé ọwọ́ bà á. Ó bẹ̀ mí títí, ṣùgbọ́n n kò fi ọ̀pá náà sílẹ̀ àfi ìgbà tí ó tó ṣe ìlérí àti fún mi ní oògùn ẹran pípa. Ó sọ báyìí pé, èmi ni àrọ̀nì, iwin tí ó ní ẹsẹ̀ kan ṣoṣo. Ibi kì í tán ní ilé mi, bẹ́ẹ̀ ni ire kì í tán ní ibẹ̀. Mo jẹ́ ògbójú iwin búburú nì tí ó kọ àṣẹ Ọlọ́run. Ọba ńlá Sólómọ́nì bá mi wí, èmi kò sì gbọ́. Bẹ́ẹ̀ ni mo gbéraga níwájú Ọlọ́run tó bẹ́ẹ̀ tí ó fi nà mí tí ó sì sọ mí di ẹlẹ́sẹ̀ kan. Mo gbé ìwọ̀n 1,000 ọdún ní ayé, bẹ́ẹ̀ ni ìwà mi ń bá mi lọ. Tó bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ ní ìbínú rẹ̀ pé, èmi yóò fi ọ́ sílẹ̀ fún ara rẹ títí ìyà yóò fi jẹ ọ́ láti ọwọ́ ikú, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ìsálú ọ̀run. Tí ikú ni mò ń dúró dè báyìí o, nítorí náà mú ọ̀pá mi fún mi, èmi yóò ṣe ọ́ ní rere. Àánú rẹ̀ ṣe mí ní ọ̀rọ̀ tí ó sọ yìí, mo sì mú ọ̀pá rẹ̀ fún un. Lẹ́yìn eléyìí, ó fún mi ní oògùn kan. Ó ní kí n máa bù ú lé ojú ẹsẹ̀ àwọn ẹranko, àti pé ẹrankẹ́ran tí mo bá bu oògùn náà lé ojú ẹsẹ̀ rẹ̀ yóò wá kú sí ibi tí mo ti bù ú lé e. Mo dán oògùn yìí wò, ó jẹ́ bí iná. Ṣùgbọ́n n kò lò ó ní gbogbo ìgbà nítorí tí mò ń bẹ̀rù kí ó má baà tètè tán. Bí mo ti kúrò lọ́dọ̀ iwin yìí tí mo rìn síwájú díẹ̀ ni mo rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ, tí ó sì ní orí méjì àti ìwo méjì lórí, ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan ní orí kọ̀ọ̀kan. Ojú kan ṣoṣo ni ó ní, ọ̀kan náà sì ń bẹ ní ọ̀kan àyà rẹ̀. Nígbà tí mo rí i, mo kí i, ó sì dá mi lóhùn dáadáa. Ohùn rẹ̀ sì yè ketekete nítorí pé ẹnu méjì ni ó fi ń sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo béèrè pé, níbo ni ìwọ ti wá, níbo ni ìwọ sì ń lọ? Òun sì dá mi lóhùn pé, èrèdí rẹ̀ tí ìwọ fi ń wádìí mi. Èmi náà sì tún dá a lóhùn pé, mo rí bí ìwọ ti kúrú tí mo sì wòye pé orí méjì ni ìwọ ń gbé kiri. Òun sì dáhùn pé, lóòótọ́ orí méjì ni èmi ní, mo sì kúrú jọjọ. Èmi ni Kúrúnbéte, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀run alákejì. Mo ti jẹ́ ọ̀kan nínú àwọn màlẹ́kà nì tí Ọlọ́run fẹ́ràn, ṣùgbọ́n mo kọ òfin Ọlọ́run àti ìlànà rẹ̀, mo sì dá rúdurùdu sílẹ̀ ní ọ̀run.
Ọlọ́run rí i pé mo le àti pé ọgbọ́n mi ọgbọ́n búburú ni. Ó sì fi mí fún èṣù kí ó jẹ mí níyà ní ọdún 7. Bẹ́ẹ̀ ni mo gbé inú iná ọ̀run àpáàdì ní ọdún 7 gbáko. Mo padà tọ̀ Ọlọ́run lọ ní ọdún keje. Ọlọ́run sì rí i pé kò sí ìyípadà rere lára mi. Ó wí ní ìbínú rẹ̀ pé, ìwọ ń yọ mí lẹ́nu, ìwọ èèrà, ìwọ ń tàpá sí mi, ìwọ tí kò ju kò tó nǹkan lọ. Lónìí yìí ni èmi yóò pín orí rẹ sí méjì, èmi kò sì ní jẹ́ kí èdè rẹ ṣọ̀kan mọ́. N ó dà ọ́ ní èdè rú bí mo ti ṣe sí àwọn ará ilé ìṣọ́ Bábélì ní ọjọ́ tí wọ́n gbéraga sí mi. Èmi yóò sì sọ ọ́ sínú igbó kí ìwọ kí ó di alárìnkiri ní ọjọ́ ayé rẹ. Ìwọ kì yóò sì sinmi títí ọmọ aráyé yóò fi da erùpẹ̀ sí ọ lára. Àti ọjọ́ náà rèé o, ìwọ ọdẹ rere. Nítorí náà mo bẹ̀ ọ́ kí o bu erùpẹ̀ ilẹ̀ kí o sì dà sí mi lára, nítorí ìrìnkiri yìí sú mi. Àánú rẹ̀ ṣe mí, mo sì da erùpẹ̀ lù ú, bẹ́ẹ̀ ni ó sì di òkúta ńlá, ó dúró sí ojú kan títí ayé. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé bàbá ọdẹ sókè ká gbọ́ elékùtù yìí dáadáa díẹ̀ sí ná. Ẹ ṣé o, ẹ ṣé láti ilé agbára, ẹ jẹ́ bá wa gbé sílẹ̀ díẹ̀. Lẹ́yìn èyí, àwọn iwin wọ̀nyí ti tẹ́ lójú mi, n kò sì bẹ̀rù wọn mọ́, mò ń bá tèmi kiri. Bí mo ti rìn káàkiri nínú igbó yìí ni mo déédéé bá obìnrin arẹwà kan pàdé. Ó wù mí gidigidi. Mo kí i, òun náà sì kí mi. Mo béèrè bí ó ti ṣe dé àárín aginjù bí irú èyí, ṣùgbọ́n kò dá mi lóhùn kan. Níkẹyìn, mo bẹ̀ kí ó ṣe ìyàwó mi, ṣùgbọ́n ó kọ̀ sí mi lẹ́nu. Mo bẹ̀ ẹ́ títí, ṣùgbọ́n kò gbà. Mo sì dẹ́rù bà wípé bí kò bá gbà láti fẹ́ mi, èmi yóò yin ìbọn lù ú. Ṣùgbọ́n ó dá mi lóhùn pé ìbọn mi kò lè rí ohun gbé ṣe. Ní ìbínú, mo bá da ojú ìbọn mi kọ́, mo sì yìn ín sí i. Ṣùgbọ́n ìbọn dún ṣá ni ọta kan kò sì jáde. Lẹ́yìn eléyìí, ó wò mí títí ó wí pé bí kò ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá pa ọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Èmi náà sì dáhùn pé kò lè pa mí rárá. Obìnrin náà sì kọjú sí ọ̀nà tirẹ̀, ó ń lọ. Ẹwà rẹ̀ tún fà mí, mo tẹ̀lé, mo sì dì í ní ọrùn ọwọ́ mú. Bí ó sì ti wò mí lójú, ó ṣubú lulẹ̀. Ó sì di igi ńlá kan, ṣùgbọ́n mo di igi náà mú síbẹ̀ nítorí obìnrin náà wù mí púpọ̀. Lẹ́yìn èyí ni mo rí tí igi náà yí padà, tí ó sì di àgbọ̀nrín tí ohun ti ìwo lórí ṣaraṣara. Ṣùgbọ́n mo dì í mú síbẹ̀. Ó jà títí, ṣùgbọ́n mo dì í mú gbaingbain. Láìpẹ́ ó tún yí padà, ó di iná ìléru tí ń jó, ṣùgbọ́n n kò fi sílẹ̀, bẹ́ẹ̀ ni iná náà kò sì jó mi. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí paradà títí títí tí ó tún fi di obìnrin arẹwà bíi ti àtijọ́. Nítorí tí ó tún di ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó di ẹyẹ ńlá, ó di omi, ó sì di ejò ńlá kan, ṣùgbọ́n mo dì í mú, mo sì dì í mú daindain. Níkẹyìn tí ó di obìnrin bíi ti àtijọ́, ó wò mí, ó sì rẹ́rìn músẹ́, ó wí pé, èmi yóò fẹ́ ọ, ìwọ ògbójú ọdẹ. Ó sì fẹ́ mi, a sì gbé ara wa ní ìyàwó. Lámọrin ni ó sì ṣe àlùfáà fún wa. Mo ṣe àsè ńlá ní ọjọ́ náà, ọ̀rọ̀ náà sì dùn gidigidi. Nígbà tí ènìyàn gbé iwin ní ìyàwó, tará ayé tará ọ̀run jẹun wọ̀mù. Èmi àti Lámọrin jẹ́ ọ̀rẹ́, a sì fẹ́ràn ara wa púpọ̀. A kò sì fẹ́ ya ara wa rárá. Ní ọjọ́ kan, a jọ múra, a lọ sí ìgbẹ́ ọdẹ, ilẹ̀ sì ṣú wa sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni epo tán nínú àtùpà wa, ṣùgbọ́n òṣùpá dàbí ọ̀sán. Nígbà tí ó pẹ́ tí a ti ń rìn káàkiri nínú òṣùpá yìí, a dé ibi òkúta ńlá kan tí ó tóbi púpọ̀, tí ó sì ní àwọn ihò ńláńlá nínú. Gbogbo ọ̀nà tí ó sì lọ sínú àwọn ihò náà ń dán kooro. Lámọrin sọ pé òun fẹ́ lọ sùn sínú ọ̀kan nínú àwọn ihò yìí. Mo sì sọ fún un pé kí ó má lọ, Ṣùgbọ́n ó lọ dandan. Nígbà tí mo rí i pé ó lọ tán, mo yára ságun orí igi ńlá kan lọ, mo ń wo ojú ayé. Láìpẹ́ ni mo rí ọkùnrin tí ó tóbi kan. Ó ní ojú mẹ́rin àti apá mẹ́fà, ó sì ní ìwo méjì lórí ṣaraṣara. Ó jáde láti inú ihò àpáta náà wá. Ó gbé ẹ̀jẹ̀ sínú igbá fífọ́ kan. Ó gbé e wá sí ìdí igi kan tí ń bẹ níwájú òkúta náà. Ó wí pé, "Ó ṣeun lónìí o, Olúwa mi. Mo mọ̀ pé agbára rẹ ni ẹran báyìí fi tọ̀ mí wá sí ilé mi. Jẹ́ kí n máa rí irú eléyìí nígbà gbogbo. Àdúpẹ́ o. Èyí tí mo rí mọ rèé o. Mo dúró títí ilẹ̀ fi mọ́, ṣùgbọ́n Lámọrin kò jáde. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo ké sí Lámọrin, ṣùgbọ́n kò dá mi lóhùn. Mo bá sọ̀kalẹ̀, mo lọ sí ibùdó, mo sì sọ fún ìyàwó mi. Ìyàwó mi pàápàá, níwọ̀n bí òun náà kì í ti ṣe ará ayé, ó ti yára mọ ohun tí ó ní láti ṣẹlẹ̀ sí Lámọrin. Ó dáhùn pé, "Ha! Ọkùnrin tí ìwọ rí nì, Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ní orúkọ rẹ̀ ń jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ sì ni ẹni tí ń jẹ́ Bìlísì, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀gbun àìnísàlẹ̀ níbi tí wọ́n gbé bí ìyá mi. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ni ó fẹ́ àbúrò mi, wọ́n sì bí ọmọkùnrin kan, orúkọ ẹni tí ń jẹ́ Ìdàrúdàpọ̀. Ọmọ náà sì dàgbà, ó wá iṣẹ́, ó sì rí iṣẹ́ lábẹ́ Èṣù tí í ṣe ọba ìlú ọ̀run àpáàdì. Mo gbọ́ pé Ìdàrúdàpọ̀ múra sí iṣẹ́, ipò rẹ̀ sì di ńlá. Ó sì dùn mọ́ mi pé òun ni ó jẹ́ olórí àwọn ẹni tí ń bu epo sí iná ní ọ̀run àpáàdì lákòókò yìí. Ohun kan tí ó kó mi ní ìríra fún àwọn tí ó bá ń ṣiṣẹ́ ní ọ̀run àpáàdì ni pé ara gbogbo wọn a máa dúdú ju aró lọ, ìka inú wọn a sì máa pọ̀ ju ti ọ̀bọ. Nítorí náà, ìwọ ọkọ mi, mo rò pé Lámọrin ti bọ́ sí ọwọ́ Tẹ̀m̀bẹ̀lẹ̀kun, nítorí Tẹ̀m̀bẹ̀lẹ̀kun kì í jẹ iṣu, bẹ́ẹ̀ ni kì í jẹ àgbàdo. Ẹran ènìyàn ní í jẹ, ó mà ṣe o. Nígbà tí ó sọ ọ̀rọ̀ wọ̀nyí tán, omijé bọ́ ní ojú mi, mo sì sọkún, mo ké títí ohùn mi fi gba gbogbo igbó kan. Mo bú ramúramù bí kìnìún, ṣùgbọ́n gbogbo igbe mi kò mú ọ̀rẹ́ mi padà. Láti ìgbà tí ìyá mi ti yọ mí kúrò ní ibi ìhámọ́ tí mo wà ní, tí mo sì ti dé ọ̀dọ̀ Lámọrin, ọkàn mi kò tún lọ sí ilé mọ́. Igbó irúnmọlẹ̀ dùn mọ́ mi, ṣùgbọ́n nígbà tí Lámọrin sì tún ti kú tán, ní ibẹ̀ tún ti sú mi, mo sì bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àti lọ sí ilé. Ní ọjọ́ kan bí mo ti ń lọ sí ìgbé ọdẹ lọ ṣe ọdẹ ni mo rí ọ̀nà kékeré kan, mo sì tẹ̀lé, mò ń tọ̀ ọ́ lọ. Mo tọ ọ̀nà yìí títí ṣùgbọ́n kò pin, mo sì pinnu àti tọ̀ dé òpin. Nígbà tí ó tó ọjọ́ kan rí gan-an ni mo dé ahéré kan tí mo sì bá ọmọ kékeré kan níbẹ̀. Nígbà tí mo sì wojú ọmọ náà dáadáa, ó di àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mi ọkùnrin tí wọ́n bí tẹ̀lé ìyá mi. Inú mi dùn púpọ̀, mo sì ké sí ẹ̀gbọ́n mi tí ó wà ní oko. Nígbà tí ó dé, ó yọ̀ mọ́ mi, inú rẹ̀ sì dùn púpọ̀. Ó sì béèrè ibi tí mo ti lọ láti ó sì béèrè ibi tí mo ti lọ àti ìdí rẹ̀ tí mo fi pẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó fèsì ọ̀rọ̀ rẹ̀, mo bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí n lọ gbé ẹrù mi, kí n sì mú ìyàwó mi wá. Ó sì gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo padà mú lọ sí ibùdó láti lọ mú ìyàwó mi. N kò rìn ju ìṣẹ́jú 10 lọ nígbà tí mo pàdé ìyàwó mi. Rírí tí mo rí yìí yà mí lẹ́nu nítorí pé ibùdó ni mo fi sí. Mo kí i, mo sì wí báyìí pé, "Ìyàwó mi ọ̀wọ́n, ó yà mí lẹ́nu láti pàdé rẹ níhìn-ín, ṣé kò sí nǹkan?" Ó sì dá mi lóhùn wípé, "Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, n kò mọ̀ pé báyìí ni ìpínyà yóò sì dé sí àárín wa. Ojú mi ń bá ọ lọ nígbà tí ìwọ dé ibi abúlé nì tí ìwọ rí àwọn ènìyàn rẹ. Èmi bí iwin kò lè bá ènìyàn ṣe àjọpín nítorí èrò inú wọn ibi ni lójoojúmọ́. Gba aṣọ kékeré yìí, ẹ̀bùn ni fún ọ. Nígbàkigbà tí ebi bá ń pa ọ́, béèrè tí o bá fẹ́ lọ́wọ́ aṣọ náà, òun yóò sì fi fún ọ. Ṣùgbọ́n bí ìfẹ́ wa ti tóbi tó nì, n kò mọ̀ pé ìyapa yóò dé sí wa lọ́sàn-án gangan. Ha! Ìwọ olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, má ṣe gbàgbé mi títí ọjọ́ tí àkùkọ yóò kọ lẹ́yìn rẹ. Onílé re ilé o." Bí ó ti wí báyìí tán ní ẹnìkan déédéé yọ sí wa lójijì. Ọkùnrin kan báyìí ni. Nígbà tí ó sì di ìyàwó mi mú, ó wí pé, Ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ṣe gírí, jẹ́ kí a lọ sí ọ̀gbun àìnísàlẹ̀ ní ilé wa. Lẹ́yìn eléyìí, n kò sì rí ẹnikẹ́ni nínú wọn mọ́, ṣùgbọ́n mo rí aṣọ kékeré kan báyìí ní ilẹ̀, mo sì mú. Ìgbàkigbà tí ebi bá sì dé sí mi, tí mo bá béèrè oúnjẹ lọ́wọ́ aṣọ náà, ọ̀gán oúnjẹ á kún ilẹ̀ falafala. Ó dùn mí pé ìyàwó mi ṣe báyìí lọ. Mo sì lọ sí ibùdó lọ́hùn-ún, mo kó gbogbo dúkìá mi tí mo ti ní láti ìgbà tí mo ti ṣìnà sí ìgbẹ́ yìí, mo sì padà sí abúlé àwọn ẹ̀gbọ́n mi. Láti ibẹ̀ ni mo sì ti padà wá sí ilé. Báyìí ni ìtàn ìgbà kejì mi lọ. Báyìí ni ìtàn ìgbà kejì mi tí mo lọ sínú igbó búburú ní parí. Láti ọjọ́ tí mo ti dé ilé ni mo ti gbé ìbọn sílẹ̀. Mo sì pinnu pé n kò ní ṣe ọdẹ mọ́ tàbí kí n dáwọ́ lé ohun tí ó lè kàn. Lọ́nà kìíní, nítorí ìyọnu gbogbo tí mò ń bá pàdé. Lọ́nà kejì, nítorí ohun tí mo mú bọ̀ nígbà ìkejì tí mo lọ yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí nígbà tí mo tà wọ́n tán, èmi ni ó ní owó jù lọ jákèjádò ìlú wa. Owó mi ju ti ọba pàápàá lọ. Ìtàn eléyìí ti parí báyìí gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, bí ó sì ti jẹ́ pé ilẹ̀ ń ṣú lọ yìí. N ó lọ sí ilé ní ti alẹ́ yìí, bí ó bá di ọ̀la, n ó tún padà wá kí n wá sọ èyí tí ó kù fún ọ. Nígbà tí ó parí ìtàn rẹ̀, ó jẹ ọkà díẹ̀. Nígbà tí ó sì jẹun tán, ó bọ́ gbogbo àwọn tí ó wà pẹ̀lú wa lọ́wọ́ kákàkiri. Lẹ́yìn èyí ni mo sìn ín sí ọ̀nà díẹ̀ kí ó tó di pé a tó bọ ara wa lọ́wọ́ lẹ́ẹ̀kejì tí a sì kí ara wa. Ó di òwúrọ̀, kí Ọlọ́run jẹ́ kí a fi ire pàdé lọ́la. A ti parí àkórí eléyìí. A ó máa tẹ̀síwájú ní ọjọ́ 8. Àwọn èrò Òkè Láńgbòdo òun la máa bọ́ sí láti ọjọ́ 8. Àwọn èrò Òkè Láńgbòdo, a ti bọ́ sí ojú ewé 47 báyìí. Ewé 47, àwọn Òkè Láńgbòdo. Torí pé a tún ní, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú níjọ́ 8. Mo ní èmi ọmọ yín náà ni o, èmi ọ̀rẹ́ yín, èmi olólùfẹ́ yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Mo máa ní bí mo bá ṣe ṣe tán láti lọ ilé bàbá mi, màá kí ara mi, èmi náà ní Ìyẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fàmọ̀jọ̀. Ṣèbémi lọ́lá lọ mi ò máa bá sujó orúkọ. Èmi ní ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ ògbúrò oko bẹ́ sájà. Èmi lọ́mọ ògbúrò àkàtù bẹ́ sílẹ̀. Èmi náà ní o, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín. Ẹ má gbé kúrò. Dayọ̀ Agboola Rédíò TV yín náà ni. Ẹ ṣí sílẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́ wa. Baltimore la fìkàlẹ̀ sí o, Baltimore ní Maryland. Ẹ máa gbọ́ wa. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Èmi á ní ká tó pàdé níjọ́ 8, kẹ́lẹ́mìí má gbà á. Ó dàbọ̀.